Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ṣe gangan?
Ní tó fà á ni wípé, ṣé mò ń sọ dáadáa?
Ó ti ń sọ̀rọ̀ dáadáa.
Ní tó fà á ni wípé ó ní ọ̀rọ̀ tí èmi àti wọn jọ fà nípa ọmọ tí mo fẹ́. So ìgbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ oyún wọ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Kò sí nǹkan tí èèyàn lè ṣe sí i. Ọ̀rọ̀ tó dẹ̀ ti wà ní agenda mi wípé láyé mi, mi ní bá obìnrin ṣẹ́ oyún. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́. So a ṣáà ní time, ó ti pé àsìkò bí oṣù 3 ṣá, a ní láti lọ yọjú sílé. So nípa ó dẹ̀ ti di ọ̀rọ̀ kan tí wà láàárín èmi àti wọn tó jẹ́ pé ọ̀rọ̀ ìjà nípa pé kò sówó. So ìgbà tí owó ń yọ sí mi lọ́wọ́, mo ń ṣe fún wọn. Àwọn náà wà níbẹ̀, mo ń ṣe fún wọn. Ṣùgbọ́n lódì tó dẹ̀ di pé owó sáfẹ́rẹ́ díẹ̀, kò sí ẹni tí ò mọ bí ìlú ṣe rí. Tó di December ni ìyàwó mi lóyún. Kò dẹ̀ sí gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ pé tí ìyàwó èèyàn bá ti lóyún, kódà kí èèyàn ní ẹni tó jẹ́ ẹni tó ní owó lọ́wọ́ tẹ́lẹ̀, á kọ́kọ́ sáfẹ́rẹ́. So ìgbà tó dẹ̀ di pé ó sáfẹ́rẹ́ ńgbà yẹn, mi ò náwó sí wọn mọ́. Ó dìjà láàárín èmi àti wọn wípé mi fẹ́ fún àwọn ni, pé wọ́n kọ́ mi sáwọn, wọ́n kọ́ mi sí àwọn àbí nǹkan kan báyẹn ṣá, àwọn Yorùbá bá wọn. So ó dìjà láàárín èmi àti wọn ńgbà yẹn, tó jẹ́ pé mi ò sábà lọ sí ọ̀dọ̀ wọn. Ìṣẹ̀lẹ̀ mi gan, ìjà là ń já gidigidi ń pa oyún tí ọmọ gbé síkùn pé àti ra nǹkan tí ọmọ ó lò, torí kò sí èèyàn kankan tó máa help mi pẹ̀lú ẹ̀. Fúnra mi náà mo ṣe gbogbo ẹ̀. So mo ní láti run jáde lọ sí ibikíbi láti wá owó yẹn láti ṣe papọ̀. So ìyẹn ò jẹ́ fún mi ní mind àti lọ sọ́dọ̀ wọn pé mo fẹ́ ṣe, èmi gan ò tiẹ̀ get ara mi rárá at all. Ṣùgbọ́n lóòjọ́ di ìgbà tí mo fẹ́ lọ sí ilé yẹn, mo pè wọ́n lórí fóònù pé hello, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọn ò dá mi lóhùn. Ohun tí wọ́n sọ lórí fóònù ni pé kí n lọ, àwọn ò mọ̀ mí lọ́mọ mọ́, kí n fi ẹni tí mo máa ń ní fi ṣe ìyá, nǹkan kan báyìí ṣá. So ìgbà náà ṣàlàyé fún daddy mi àti ẹni tó jẹ́ step dad. Àwọn náà jókòó tí mo sọ fún wọn, mo ṣàlàyé fún wọn, mo ṣe gbogbo ẹ̀. Wọ́n ní pé kò sí wàhálà, pé àwọn ó tẹ̀lé mi lọ, pé kí n má worry. Mo ṣàlàyé fún ìránṣẹ́ Ọlọ́run náà tó jẹ́ pastor tí wọ́n mú mi mọ̀. Torí bí mo ṣe mọ̀ àwọn méjèèjì tẹ́lẹ̀, bí ẹ̀gbọ́n àtàbúrò mo ṣe mọ̀ wọ́n. Ìjà máa jà láàárọ̀ báyìí, ìjà máa lè sọ̀rọ̀ sí àwọn láàárọ̀, ọ̀rọ̀ ẹ̀rín gan ni. Kílẹ̀ tó ṣú wọn ò ti parí ẹ̀. Wọ́n sì mú mi mọ̀ wọ́n. Ìfẹ́ wà láàárín wọn gan láti ilẹ̀. So mo kàn fi lọ̀ wọ́n pé ìjà tí ń jà nípa pé wọ́n gbọ́ pé wọ́n ṣe gbẹ̀ yẹn kò kan tèmi, ọmọ lèmi. Ìyẹn ò kan tèmi láàárín àwọn méjèèjì, kò ṣe dá sí láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So mo ṣà fọ̀rọ̀ yẹn lọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tí mo mọ̀ tán ti fi mọ̀ wọ́n bí ọ̀rẹ́. Wọ́n ní kò sí wàhálà pé àwọn ó sọ fún ìjọ. Ìjọ ṣà tẹ̀lé mi lọ. Daddy mi represent bí bàbá níbẹ̀. Mo dẹ̀ sọ fún wọn níbẹ̀ ìgbà tá a dé bẹ̀ pé mumsy travel. So wọn ò ráyè wá. So kó tó di pé ọmọ bímọ, kó tó di pé ó bímọ, kó tó di pé torí àti ready marriage, èmi gangan mo ṣe wà yìí, mi tí ready àti set up family. Ìgbà tó oyún ti wọ̀, and choice, a ní láti build up ẹ náà ni. So mo ṣà sọ fún wọn pé in the next 2 to 3 years pé láti ṣe marriage, pé èèyàn ti máa mọ̀ pé èèyàn ti build up, èèyàn dẹ̀ ti sáré tí ẹ kí èèyàn sá láti gbé nǹkan kalẹ̀. So mo ní pé tí a bá fẹ́ ṣe marriage, mumsy máa wà níbẹ̀. So wọ́n ní kò sí wàhálà. A ṣáà ti rí ṣe àpè ńjọ́ yẹn náà, kálukú ṣe àfi wálé. Ní tó fà á nìyẹn sir.
Ó kárí láì. Ó sọ̀rọ̀ bí ọmọ gidi. Mo sì expect pé wàá sọ̀rọ̀ burúkú, ó ní sọ̀rọ̀ dáadáa jù báyìí lọ ni. Ó sọ̀rọ̀ bí ọmọ gidi. Àtúnṣe sì wà. Àbí? Ààyè sì wà láti tọ́ ọmọlúàbí ẹ̀ ṣe sọ̀rọ̀ bí ọmọ. Bàbá? Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni.
Ìbàdàn ti bo ilé àbókò.
Ìbàdàn ni. Ìbàdàn gángan ni.
Bàbá yìí tẹ́ ní ọdún mélòó lọ́jọ́ orí?
Mo ti súnmọ́ 60.
Ẹ ti súnmọ́ 60.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo lẹ́yìn à ń gbà tó ọmọ ìsàn tó ṣẹlẹ̀ yìí?
Àwọn àna rẹ̀ òní wọ́n pè pé lóòótọ́ ńgbà tó yẹn ti wọ̀, àwọn fẹ́ kí ká yọjú káwọn lè mọ ibi tó mọ àwọn, àmọ́ kì í pé àwọn mọ̀ pé ibì kan náà, àmọ́ àsáfẹ́ ká yọjú gbogbo ọgbọ́n tá a bá yọjú, àwọn tó mọ̀ pé ibi tí ọmọ àwọn wà.
Ṣé ẹ sì rí ìyá rẹ̀ nígbà tó rí bá àwọn ẹ sọ fún ìyá rẹ̀?
Ah, mo pè màmá ẹ, mo pè é, mo ní tó máyẹ ọmọ mi.
Kí lẹ sọ fọ́mọ?
Ẹ bó ṣe sọ ẹ fún mi, òun lè mí pè màmá ẹ pé tó ọmọ yìí ní.
Kí ni ìyá rẹ̀ wá sọ?
Àkọ́kọ́ tó kọ́, ohun tí mo kọ́, ó ní òun ọ̀lọ́ lákọ̀ọ́kọ́. Nígbà tó yá, mo tún pè lẹ́ẹ̀kejì. Ó ní Ká kí n kó wọn tẹ̀lé wa ká lọ fóònù ní oògùn jẹ. Oògùn àti jẹ́ bí a lọ yọjú sí ilé àná ni tí ò jẹ́ mi ò tún sọ nǹkan mọ́ nígbà tí màá ti pè tó tún ní sáfóònù lóògùn jẹ, a sì lè jọ lọ kọ́ lọ́mọ jẹ nǹkan kan ṣẹlẹ̀ káwọn á ní ó sì ti sọ bẹ́ẹ̀ náà o, ní tó fà á nìyẹn sà.
Ẹ sọ fún ọmọ pé lọ báyà rẹ̀, wọn ìpéyàn lórí fóònù fún nǹkan bá. Ìyá àjọ, ìgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, kí ni pàtẹ́ ẹ kó?
Nígbà tó sọ fún mi, mo ní ó lọ sọ fún ìyá rẹ̀. Ó ní màmá òun sọ pé àwọn ò lè lọ. Ó ní màmá òun sọ pé àwọn ò lè lọ, pé kọ́ má fóun ní nǹkan jẹ, àwọn ò lọ. Nígbà ó sì sọ, mo ní gẹ́gẹ́ bí ọmọ ìjọ tó jẹ́, á sọ fáwọn èèyàn ṣọ́ọ̀ṣì, wọn ò lọ, èmi ò lọ. So bàtà wa tí ó wá dọ̀hùn ní ìyá ìyàwó rẹ̀ pé àwọn fẹ́ rí mi, pé torí àwọn pé ìyá ọkọ rẹ̀ ìpè ni wọ́n ń ṣẹ́. Mo bá dààmú ní, mo bá dààmú wa ní kò burú.
Ń gbọ́ wọ́n ti rí nọ́mbà ìyá ọkọ rẹ̀?
Ah, wọ́n gbà lọ́wọ́ ọmọ wọn.
Ń gbọ́ wọ́n fún wọn ní nọ́mbà ìyá rẹ̀ lọ́nà?
Ní ìyàwó mi ló máa
Ìyàwó ló fún wọn. Ṣé ń gbọ́ mi?
Ta ni gbọ́ yín? Sọ̀rọ̀ lẹ́ ń sọ tí mo gbọ́ yín, sì jẹ́ kí ọ̀rọ̀ yín ó blow brain mi nígbà tí ó jẹ́ pé mo kàn wò yín pé ọmọ ìlú wo lẹ́yìn náà?
Ọ̀yọ́.
Ìlú Ọ̀yọ́ àbí? Àtọ̀yọ́ àti Ìbàdàn kò sílùú aláìmọ̀ kan bẹ̀. Bó lẹ ṣe aṣayé dà yìí? Ẹ wá tàn mọ́lẹ̀ tẹ́ fẹ́ tàn tí wọ́n fi pè yín láti ilé àna ọmọ yín. Ẹ gbé no, jókòó ẹ, jókòó ẹ, jókòó ẹ, wo dìde, dìde, dìde lọ ọmọ lọ bẹ̀yìn tí ẹ kú ń bẹ̀.
Ìmọ̀lẹ̀ tí mo fẹ́ tàn sí sà. Ṣé rí ńgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀? Ìgbà tí wọ́n fi kó lọ síbẹ̀ gan, mo bá lẹ́nu ọ̀rẹ́ mi, ilẹ̀ tá jọ wọ̀ sùn, mo fi ṣẹlẹ́rìí nínú ṣọ́ọ̀ṣì lálẹ́ ẹjọ́ tí wọ́n tọkọ mi sọ pé mo gbá wọn létí. Alẹ́ ẹjọ́ tí mo ní mo rí wọn tí mo ní àṣẹ bẹ́ẹ̀ lẹ́ ń lọ tí mo pòṣé.
Ẹ sọ̀rọ̀ yín o, ẹ sọ̀rọ̀ àní kẹ́ ẹ dìde o. Ẹ sọ̀rọ̀ lọ straight jọ.
Tí mo pòṣé padà níjọ́ náà ni ọ̀rọ̀ náà lọ bá ọ̀rọ̀ wa. Mo bá wọn bọ́n ṣe padà wọlé báyìí, ọmọ gan lè jẹ́rìí sí, ọmọ tá a jọ bí lè jẹ́rìí sí. Bọ́n ṣe wọlé báyìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà mí ni. Ọwọ́ ìgan tọrọ ti kán rí lẹ́nu ìgbà tára mi ọ̀yà tí mo ṣe kókó kan yọ ń bì tí wọ́n lọ́ ọwọ́ tí mo bẹ̀rẹ̀ sí ní ké.
Ní bàbá tí wọ́n sọ pé ẹ gbá wọn létí.
Ẹ ní alẹ́ ẹjọ́ tí wọ́n nà mí, wọ́n lọ́ ọwọ́ yìí tí mo ní àwọ̀ tó ti kán kíní kan, ọmọ gan lè jẹ́rìí sí mi ò fọwọ́ kàn wọ́n.
Àwọn náà nà yín lọ́jọ́ sọ pé ẹ gbá wọn létí.
Mo wá padà lọ bọ́ọ̀rẹ́ mi lálẹ́ ẹjọ́ náà. Mo ní à sósì da ẹ wá ní kí wọ́n wá nà mí. Ọ̀rẹ́ mi ò sọ há báyìí pé mi ni èmi kọ́ níjọ́ náà. Wọ́n bá fi lọ, wọ́n bá tún padà wá lẹ́lẹ́kẹta, gbogbo ẹ̀ ń lọ bí aago 11:30. Láńlọ́ọ̀dù wa ló ní ọ̀yà yẹyẹ jáde, gbogbo òrìn àjò rẹ̀ wọlé mọ̀, ọ̀yà jáde kúrò níbí ló fi lé àwọn jáde lálẹ́ ẹjọ́ náà. Náà fi wá lọ sórí òkè. Mo wá rí tọ́rẹ́ mi mú aṣọ lọ fún wọn, ó múná lọ fún wọn lórí òkè mọ́ ló tiẹ̀ dá. Ẹ̀yìn ìgbà náà náà wá dìídì kó lọ. Wọ́n ní pé wàhálà ọmọ tí mò ń gbé káàkiri pọ̀pọ̀ àti tí mo gbó pọ̀pọ̀. Ọ̀rẹ́ mi náà ló sì fi ààyè ibi iṣẹ́ lẹ̀ pé kán ká mọ́ ọmọ lọ síbẹ̀. Ìṣàgámù tán sì mọ́ ọmọ lọ ló ti bẹ̀rẹ̀ sí ní mùmúkùmù. Tó bá dé báyìí ọmọ fàdá lé mi káàkiri.
It's alright.
Gbogbo ẹ̀ sáwà rọ́ọ̀lù ra wọn. Ṣé ẹ wá rọ́mọ yìí? Ìyàwó tó sọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó sọ ló jẹ́ n fẹ́ sọ̀rọ̀, mo bá fi pamọ́ tẹ́lẹ̀. Ìyàwó ìgbà tó dé, òun ti bímọ kan, kó wọ́n sọ fún yín. Mo ní ọmọ bíbí èsàrùn, kò sí wàhálà, ẹ máa fẹ́ra yín lọ. Tí àjọṣepọ̀ yín bá ti wọ̀, náà bá ṣàfihàn jọ ń fẹ́ra wọn lọ. Ìgbà tó díjọ́ kan, ọmọ wọn náà ló dé lónìí, mọ́mì bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wa dáadáa lẹ́ ń ṣe sí wa. Ní tí ìyàwó ìsọtọ́ sọ ni, mo ní kí ló wí? Ó ní, ó ló ní tí ìyá àwọn ọba kú láìsí mi, òun ò lè fẹ́ ọmọ mi. Pé ní tí wòlíì kan sọ fún un. La bá sì pè sáàrin àwọn náà wọ́n jókòó. Pé ń gbọ́ ọ̀rọ̀ báyìí báyìí, ló bá ní ẹ má bínú mà. Ọkọ rẹ̀ ní ó sì sọ ni mà, mọ́ mi ó sì sọ ni. La bá sá ti ìyún bá tún lọ, la bá já mi ń bẹ̀. Aṣọ sì ní lọ́kàn wọ́n fẹ́ ṣe nǹkan kan fún mi. Mo wá ní ìfúnpá mi ga, ló bá ní ìyàwó wọn yá wá lọ ra oògùn wá fún mọ́mì òun ní fámásì. Ìgbà tí ó lọ ra oògùn tí ìfúnpá fi ga tán, tó yẹ pé ìmọ̀ bí ṣe ń ṣe mí, mo sá lọ ọ̀dọ̀ dókítà mi, dókítà mi tó o bá kọsẹ̀ ní kó tó dé bí ó kù gbé. Kí ló lò, kí ló rò tó fi le tó báyìí? Mo ní ìyàwó ọmọ mi ló bá ra oògùn. Wọ́n bá ní ọ̀yá wọn bá arrange bed kí n kọ́kọ́ sun 3 hours mẹ́, mo sun sùn kí n sá lie down ni mo fi ń lo oògùn fún pádò ni.
Wow.
Ìyàwó mi wá lẹ́yìn wá tì lẹ́yìn ọ̀rẹ́ mi, tó bá rí ojú ọmọbìnrin ọ̀tọ̀ ní tí ó sọ, tó bá rẹ́yìn rẹ̀ ọ̀tọ̀ ní tí ó sọ. Tí wọ́n pé ṣé ìyàwó wa lélẹ̀, Ṣé ìyàwó rẹ̀ lè yí? Ṣé kinní kan lè yí? Tó bá wá rọ́mọ mi, ọ̀tọ̀ ni tí ó sọ fún. Ẹnu wọn pé 50, ìmọ̀rú èèyàn tán jẹ́. Ẹ̀yìn ìgbà náà wọ́n wá tì lẹ́yìn títí tó fi á di pé ńgbà tọmọ mi ò kí mi mọ́. Ó lọ ṣe family planning, àwọn náà wọ́n mú lọ ṣe family planning. Girl, mo ní lọ kọ́ṣẹ́, o ti bímọ kan tẹ́lẹ̀. Ó lè máa jẹ́ lọ́jọ́ máa ran ara yín lọ́wọ́. O lè pé ọkùnrin kan o ti ní bùkátà tẹ́lẹ̀, lọ kọ́ṣẹ́. Ní tí mo fi ṣe ọmọbìnrin nu. Wọ́n wá mú lọ, wọ́n náà lọ ṣe family planning fún. Àwọn náà ni o. Nígbà tó yá tó di ọjọ́ kan wọ́n tó dé, àwọn ti lọ yọ family planning. Ó lóun ò lè ṣe láìrọ̀kùnrin, òun ò lè gbádùn, òun ò lè ṣe. Mo ní yóò lóyún, kò ní rí bí kọ́ṣẹ́. Díẹ̀díẹ̀ bó ṣe di pé ó dé nu, mo bá ní, "À, ọmọ mi kí ló dé? Lágbájá ò lọ kọ́ṣẹ́ mọ́ ni." À, ó ló ti dé, ó ti dé ní ti ẹnu. Ẹ̀yìn ìgbà náà ló bẹ̀rẹ̀ sí ṣe báyìí báyìí sí mi. Ó tún di ọjọ́ kan ó fẹ́ ṣe iṣẹ́ kan tá a gbọdọ̀ máa sọ lórí afẹ́fẹ́. Lọ́ bá ní, àwọn tí ó ti sọ fún àwọn pé wọ́n bá dọ̀sẹ̀ tí ń bọ̀, òun fẹ́ ṣiṣẹ́ kìnní kan. Bá ní, "À, kí ló dé ọmọ mi ò sọ nǹkan kan fún mi? Ọkọ náà ò sọ nǹkan kan fún mi mọ́. Kí ni mo wá ṣe fún yín?" Wọ́n ní, "À, ìbọn ni ìránṣẹ́ Ọlọ́run, àwọn ni wòlíì yín. Gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀, àwọn ni wọ́n máa sọ fún." Wọ́n sá gbé mi jù sẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n ò sọ nǹkan kan mọ́. Bí n bá wá sọ nǹkan kan pé, "À, kí ló dé tẹ̀ rìn báyìí?" 11 lálẹ́ ń tó máa pa wọ́n. Ẹ dákun, ń rí daddy Israel, ń rí wọn. Wọ́n ní, "Ẹ, wọ́n fẹ́ dé, mo ti bá yín pè wọ́n." Àsọdọ̀ wọn náà ń lọ nígbà náà títí di ó lè jẹ́ 12. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá dé. Mo ní ẹ bá ń pè wọ́n. Tí n bá ti sùn lọ, téèyàn bá jí mi pẹ̀lú ara mi tí ń yábọ̀, ara mi ó mọ̀ gbọ̀n báyìí ni. Ẹ máa ń pè wọ́n tí n bá ti sùn ní ìsìn ní ilé ṣílẹ̀kùn fún wọn. Àwa àti landlord nìkan là ń gbé. Àsọdọ̀ wọn lẹ́yìn ìgbà tí wọ́n gba lé daddy mi. Torí ìgbà tí wọ́n gboyún wọn ní òsì lé táwọn fẹ́ gbé. Wọ́n lọ gba yàrá, mú yàrá kan lọ́dọ̀ daddy mi. Tán lọ mú yàrá kan bẹ́ẹ̀. Mo ní yàrá kan tó kàn mí ẹ lọ mú. Tẹ́ ẹ bá rí, ẹ máa san. Náà fi lọ mú yàrá kan àwọn àtọkọ wọn. Níbẹ̀ náà, wàhálà tán bá àwọn ará ilé fà. Ìjà ni, àwọn ni wọ́n mọ̀ pélé lẹ́yìn, wọ́n mọ̀ ṣe lé.
It's alright.
Wàhálà pọ̀.
It's alright.
Bí wọ́n ṣe wà.
Ṣé lóòótọ́ lẹ gbélé bàbá wọn? Ẹ gbẹ́nu sí kinní yìí.
Lóòótọ́ mò ń sanwó. Ìgbélé ọ̀fẹ́.
Èló ni wọ́n ń san?
Wọ́n ní àwọn ní iye tẹ́ ẹ bá rí kẹ́ máa san.
Bẹ́ẹ̀ ni, 1,500 ni wọ́n gbélé lẹ̀, mo sì san 1,000.
Ẹ ti gbélé ọ̀fẹ́ náà. Ẹ ti gbélé ọ̀fẹ́. Ẹ ti gbélé ọ̀fẹ́. Ìgbélé ọ̀fẹ́ yẹn èdè aláìmoore ni. Nígbà tó ti dín yín lówó ńgbà náà, condition tẹ wà ńgbà yẹn yàtọ̀ sí tìsín. Ó sì dín yín lówó ńgbà náà, kò yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni ẹ gbélé ọ̀fẹ́. Àárín yín dùn ńgbà náà ni ẹgbọ́n tọ́mọ yẹn sọ. Ó ní bí ẹ bá jà láàárọ̀ kì í dalẹ́.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀rín tẹ̀rín inú ìdùnnú ló ń bá yín. Ṣùgbọ́n prophetess.
Yes, sir.
Ẹ ti ń sọ nípa abẹ́ tó jẹ́ kẹ́ ẹ tẹ̀lé ọmọ yìí lọ sí ilé àna rẹ̀. Ṣùgbọ́n ká nínú ìjọ lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Tẹ́ ẹ wá jókòó ní ibi tí mo jókòó sí. Téèyàn kan rojọ́ báwọn, tẹ́nìkan wá ro ẹjọ́ yìí tẹ́yìn rò, kí ló ṣeé ṣe kẹ́ ẹ dá fún mọ́?
N tí ń sọ fún ni pé àlàyé tí mò ń sọ bọ̀ náà ni pé sọ fún mi, lọ sọ fún mọ́mì rẹ̀ torí pé èmi ò lè tẹ̀lé ọ lọ. Tí kì í bá ti pé ìyá ìyàwó ẹ̀ tó pè mí, ìyẹn pé mo fẹ́ lọ.
Ta lẹ̀yin?
Wọ́n ní yọjú sáwọn pé.
Ta lẹ̀yin ṣe tí ìyá ìyàwó ẹ̀ pé?
Pé kí ló fàjà láàárín wa àti ọmọ àwọn.
Ta lẹ̀yin tí ìyá ìyàwó ẹ̀ fi pè yín?
Mi ò jẹ́ nǹkan kan.
Òun kí n ti yín. Ẹ̀yin ìyá ìyàwó ni àbẹ́yìn ìyá ọkọ?
Èmi kọ́.
Ẹ bó wọn ti mọ ẹ̀yin ìyá ọkọ òkú, bó ló ṣe kẹ̀yìn? Ẹ ọ̀rẹ́ yín tẹ̀dẹ̀ ń ṣe ọ̀rẹ́ ti rẹ́já, ọ̀rẹ́ ti dọ̀tá, kí ló ṣe wá kẹ̀yìn? Ẹ̀yin lẹ bá bímọ ni, ẹ̀yin lẹ bá kúnlẹ̀ ni, ẹ̀yin lẹ bá sọ lọ́jọ̀jọ̀ ọmọ ni, ẹ̀yin lẹ bá kóná lé ni, kí ló ṣe kẹ̀yìn? Kí ló ṣe kan ìjọ yín? Ìjọ Ọlọ́run níjọ yín ni àbíjọ ọ̀dàkejì? Ìjọ àìníbẹ̀rù Ọlọ́run àbíjọ ìkà? Ìjọ abatẹnijẹ́ ni àbíjọ asọnidèrò ẹ̀yìn? Tí ìjọ yín tí ò dí mẹ́fìt tẹ́ ẹ fi wá sọ wípé kíjọ lọ, sọmọ oníyàláyé ni, kíjọ lọ, kíjọ lọ ọba yọjú lé. Is that the responsibility of ìjọ? Níbo níjọ yín ṣe àtúnṣe sí láàárín ìyá àtọmọ?
Ẹ béèrè lọ́wọ́ mi, jẹ́ n ṣàlàyé.
Ẹ sọ.
Ìgbà tí ìjà ṣẹlẹ̀ láàárín wọn, èmi fún ara mi mo pè yá yìí.
Ọ̀rọ̀ tí ìyá yìí sọ pé ọmọ ìyàwó òun fẹ́ fóònù, ó fóònù lóògùn, ó sọ pé tóun bá kú lòun ó tó fẹ́, ẹ gbọ́ sí abẹ́ ẹ gbọ́ sí?
Nítorí náà tọ́lọ́ mo gbọ́ sí. Àmọ́ tí ọmọ yẹn sọ ni pé òun ò sọ bẹ́ẹ̀. Ó wà lábù, ó lóun ò sọ bẹ́ẹ̀. Mo gbọ́ sí.
N tó sọ fún mi ni pé òun ò sọ ń pa rẹ̀, pé ká dáríjì òun. So èmi ò sì ọmọ.
Ìdáríjì wo ló béèrè fún gbólóhùn ọ̀sán pa rẹ̀?
Pé kí wọ́n má bínú tó wí nù.
Ẹ kí ló ní wọ́n mọ̀ bínú sí ńgbà tí ọ̀sọ́?
Tó wí nù, ó ní kó má bínú, kó má tó.
Ah, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa o. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí, wọ́n gbọ́kọ́, wọn ò gbọ́kọ́, ohun tó tiẹ̀ wá dé yín ládé ẹ̀bí lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ sì gbà. Ìyá lòun ọ̀faramọ́kọ́ mọ̀ wọ́n fẹ́ ni ẹlòmíì ní ọlọ́kẹ́ sẹ́yìn. What is it a responsibility of your ìjọ? Ṣèjọ yín ló bá bímọ ẹ ni? Kò dẹ̀ yí lórí, ó sì tún jẹ́ èèyàn. So ìgbéyàwó yẹn máa wà on hold tẹ́ ẹ fi máa rí kinní yẹn yanjú ni. Bàbá tẹ̀yìn náà lọ yọjú sẹ́yìn lẹ bí ni. Ebi tẹ̀ tẹ́ ẹ bí ni ẹni ẹ ti fìdí ẹ̀ gúnlẹ̀ iná ní wàhálà rẹ̀ pọ̀ tó wà ń ta yẹn tó ti forúkú gúnlẹ̀ yẹn. Síbẹ̀ tẹ́ ẹ bínú ìgbà tí wọ́n báyàwó yín jà tí ẹ wá fobìnrin sílẹ̀, ó lè kú dànù, ó lè ronú kú, ó lè ṣe rẹ̀ léṣe. Ẹ sì wá fara mọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn. Bàbá, gbogbo ọ̀nà ló yẹ kẹ́ ẹ wá tí àárín òun àtọmọ rẹ̀ ó fi gún. Níjọ́ tí obìnrin lọ yọjú sí, tẹ́ ẹ lọ yọjú sílé ìyàwó ọmọ yìí, ó yẹ kí ìyá ìwà ń bẹ. Ìyá àtọmọ yìí ó fi jà bẹ̀rẹ̀. Ọmọ yìí ti nífẹ̀ẹ́ ìyá rẹ̀ tẹ́lẹ̀, ìyá yìí ti nífẹ̀ẹ́ ọmọ yìí tẹ́lẹ̀. Kò síjà tí wọ́n lè máa jà tí ọmọ yìí ó kórìíra ìyá rẹ̀, kò síjà tí wọ́n lè máa jà tí obìnrin yìí ó kórìíra ọmọ rẹ̀. Bíjà bá wà ń bẹ̀, wọ́n padà parí ẹ̀ náà. Ṣé ẹ mọ̀ pé ìyọjú lé yẹn, ẹ ti useless ìyá yìí fún ọmọ tó fẹ́ yẹn pé to hell with her, pé with or without her, kó máa bá yẹ lọ. Obìnrin yìí ti kábàámọ̀ ọjọ́ tó pàdé ọ̀rẹ́ rẹ̀ padà náà. Ó ti ṣépè fún ọjọ́ tóun àti ìyá ìpadà rìn pàdé náà, because bàbá ṣe ń sọ fún yín, if not for this woman, ẹni tó dalẹ̀ yín rú lélẹ́yìí o.
That's correct.
Adalẹ́rú ni yín o, ọ̀dàlẹ́rú ni yín, ọ̀bàyéjẹ́ ni yín, ẹni bí ni yín, ẹ̀yẹ láàrin èèyàn, èèyàn burúkú gbáà ni yín, adalẹ́rú ni yín. Ẹ tó dalẹ́rú lélẹ́yìí o, because ìyàwó yín ọ̀sẹ̀sẹ̀ lé, you've been tolerating her before that time, you can still tolerate her.
Olódẹ̀ mú yín mọ gbogbo
Olódà mú yín mọ̀ wọ́n. Ẹ bàbá tí wọ́n wá chọ́ọ̀chì yín, ẹ sì ń gbàdúrà sọlọ́run. Ẹ̀dẹ̀ ẹ ọmọ rẹ̀ sì tún rí yín bí olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn kọ́ lẹ́ fi bẹ̀rẹ̀ náà. You started with friendship, you love each other, she want the best for you, you want the best for her, you are friend, good friends. Kálukú ti lọ lọ́tọ̀ọ̀tọ̀ for years, ẹ pàdé papọ̀ padà, ẹ tún jọ múra yín. Tó bá jẹ́ pé báyìí lẹ fi túká kẹ́ ẹ tó padà pàdé papọ̀ ni, ẹ ní ríra yín gẹ́gẹ́ bí èèyàn, ẹ sá lọ fúnra yín ni. Ṣé ẹ lè mọ bàbá yìí ni tí ẹ bá pàdé obìnrin padà? Ṣé ẹ lè mọ ọmọ yìí tẹ́ ẹ bá pàdé obìnrin padà? Bàbá yìí, ìyá yìí burú, fine, ó lágídí, fine, ó rojọ́, ó le, ó ti ń bá a bọ̀ pẹ̀lú bàbá yìí. Bàbá yìí ò kórìíra ìyá yìí náà, ìyá yìí náà ò kórìíra bàbá yìí. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, she is not even ready to leave this man, because tó bá tí ò bá tó bá jẹ́ pé kórìíra bàbá yìí, kò fẹ́ rí mọ́, kò ní mọ̀ sọ ẹni pé bá sọ̀rọ̀ lọ yóò tún padà bẹ́ẹ̀ yẹn, tó bá sọ̀rọ̀ lọ yóò tún padà bẹ́ẹ̀ yẹn. It's not fair.
Not happy that he left her.
Yes.
She's not happy.
She's not happy.
She's not happy. Àlejò dẹ̀ wà ń bẹ̀. Ẹ jọ, ṣé wọ́n wà lọ, ṣé wà register lọ́ndà ìjọ yín? Àwọn agbo Christian wo lẹ́yìn wà?
Ẹgbẹ́ Max ẹnu, ẹgbẹ́ Max ẹnu, lọ́yà.
Associated with, sir. Ma.
CAC ni.
CAC ti CAC èwo?
CAC Babalọ́lá.
Ibo ni ẹgbẹ́ ṣe ń ṣe? Ṣé CAN lẹ́ ń ṣe àbí PFN?
PFN.
Wọ́n dẹ̀ mọ̀ yín dáadáa. Kí lorúkọ yín?
Ọmọ mi.
Kí lorúkọ church yín?
Sí ẹ orí òkè ìyanu.
Ah. Ìgbà wo lẹ ẹgbẹ́ tẹ, ìgbà wo lẹ ẹgbẹ́ yẹn?
Àjọ ń ṣe é dì sí.
Ẹ dẹ̀ lè sọ dáadáa. Gbogbo CAC tẹ́ dákan, kò sẹ́ńtà wò mọ́ bẹ́ẹ̀ náà bí àwa sí o.
Èmi
Ṣé ń gbọ́ mi? A dẹ̀ mọ ìpìlẹ̀ CAC, àmọ́ bó ṣe rí, àmọ́ ìpìlẹ̀ CAC, wọ́n ṣe báyìí rárá rárá.
Wọ́n ṣe báyìí CAC o.
Rárá rárá tọ̀. Rárá Rárá.
Wọ́n ṣe báyìí. Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí.
Rárá.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí.
It's wrong.
Wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. This is bad. Ẹ fẹ́ pa woman yìí ni. Gbogbo ọdún ẹ̀ ló ti gbà náà. Ọgbọ́kọ ẹ̀, ó tún gbọmọ ẹ̀. Yes, kò dìgbà tó bá ń bà sùn náà. Ó ti wùwá pọ̀ ń bá máa yìí sùn. Kò dìgbà tó bá ń bá máa yìí sùn náà. Yes, Ẹ wá jọ ń ṣiṣẹ́ ìrànṣẹ́. Iṣẹ́ ìrànṣẹ́ wo lẹ jọ ń ṣe? Iṣẹ́ ìrànṣẹ́ wo lẹ jọ ń ṣe? Ìyàwó wọn àkọ́kọ́ ò sí pẹ̀lú wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìjà ní kí pé wọ́n jọ ń gbé. Èyí tí wọ́n jọ ń gbé nìyí náà tí wọ́n ti kúrò nínú ilé náà. Ó lọ́rọ̀ tó lè bá bàbá yìí sọ tí ó fi padà lọ lílọ bóbìnrin náà. Owó sọ náà, because you are enjoying him being with you without this woman. She brought this man to your church. You don't even have church when you met. Did you have church? Ṣé ẹ ní church nígbà tẹ́ pàdé ni?
Mi tí ní.
Ó ní church now.
Dáwódáwó.
Church yẹn ẹjọ́ níní now.
Ẹ jẹ́ n sọ̀rọ̀.
You don't know?
Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Kí ni ṣé bí tẹ sọ náà mo sọ̀rọ̀ lé lórí?
Mi ì tí ì ṣàlàyé.
Kí ló kù tẹ́ fẹ́ sọ o?
Ẹ jẹ́ kébì náà ṣàlàyé.
Madam, ṣé lóòótọ́ ilẹ̀ lọ ṣèyá fọmọ yìí ìjọ tí Àwọn wo ló ṣèyá?
Mi ì ṣèyá fún un. Èmi ò ṣèyá fún o.
Àwọn wo ló ṣèyá?
Ṣé mo jókòó?
Madam, ẹ madam, àwọn wo ló ṣèyá?
Nígbà tí mo dán.
Àwọn ìjọ ta ló níjọ? Ìwọ ló níjọ.
Ọ̀dà ti gbọ́.
Wọ́n fẹ́ pè nílé ìyàwó rẹ̀, ìwọ wọ́n pè. Who are you? Who are you? Does that concern you? Ṣé wọn ló bí ni àbọ̀ òbí tiẹ̀?
Ojú tèmi.
So why you don't care? You don't care her feelings that day. You don't care at all. Inú ìbànújẹ́ ayérayé ló máa wà jọ ẹ. Èèyàn lè kú, ó lè para ẹ̀ nítorí ìṣẹ̀lẹ̀ yẹn. Bàbá ọmọ yìí ti kú tipẹ́. Òun ló ń gbé káàkiri, òun ló ń kó bájú tó ń kó bá mú. Ó wà nínú àwọn ọmọ tó ti bí bí ọmọ yìí tó ń fún ní bànújẹ́, tó ń fún ní bànújẹ́, tó yẹ pé yóò rántí inú rẹ̀, ọmọ bàjẹ́, yóò ọmọ sunkún. Èyí tó ń fún ní dùnú lélẹ́yìí náà, ọmọ tó ń fún ní dùnú ní náà, ọwọ́ ń pèjọ. Ṣé ìyá rẹ̀ kú lẹ́ fi pèjọ? Ọjọ́ ọmọ òrukàn, ọjọ́ ọmọ orphanage home tó fi pèjọ, ọjọ́ ọmọ tó ọmọ tí ò ní ẹbí, tí ò níran tó fi pèjọ. You two things that matters. I don't know how these people think. I don't know. I just don't know. I just don't know.
Mi lọ́wọ́ lórí ọmọ yìí torí gbogbo ohun tí n bá pé béèrè lọ́wọ́ wọn, ìyá ẹ̀ ọmọ pariwo lórí fóònù, owó kínní, owó kínní, lórí pé wọ́n fún wa ní ìgbà kan, wọ́n kọ́kọ́ fún wa ní 2,000 lọ́sẹ̀. Ìgbà tí mò ń pariwo, wọ́n sọ di 3,000 lọ́sẹ̀.
Ẹ lẹ́yìn tí lọ sí x-ray?
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n ló ṣe ẹ̀sùn yìí?
Wọ́n ní nǹkan kò mú lẹ́sẹ̀. Mo ti wá bí náà tán ní kí n lọ ṣe x-ray wá. Dókítà yín ń bì, mo lọ ṣe wá ní Mọ́níyà ń bẹ̀.
Wọ́n nìkan kan
Wọ́n ní nǹkan kò mú lẹ́sẹ̀, ọmọ ò sì lè rìn.
Bàbá, ṣé lóòótọ́ náà nìkan kan ò mú lẹ́sẹ̀?
Ẹsẹ̀ méjì la yà sí, àkọ́kọ́ yà kan, ẹlẹ́ẹ̀kejì ní tó náà tó sọ.
Wọ́n ní òun nǹkan kan ò mú lẹ́sẹ̀ náà ni, kò sì lè rìn.
Wọ́n ní kò sí nǹkan tó mú ní ẹsẹ̀.
Bàbá, ṣe ti kọ̀yà yìí?
Èmi ò lè tó wáyé pé mi àti ọmọ ẹ ti bá àfẹ́rẹ́ èmi ò náà mi lè kó ní méjì bọ́ náà nìṣẹ́ ní ìsì bó sì ṣe wà láti ọ̀tá àti pé àtúká ojúṣe mi mò ń ṣe.
Wọ́n fún wa ní 2,500.
Lóṣù àbá lọ́sẹ̀?
Wọ́n ti sọ di ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀.
Daddy, tó bá yẹ pé láti Monday ní ten tí dé Sunday, ₦10,000 ní ṣé mi jọ́ kẹta jọ́ kẹta mò ń fún ní 225, kò sí wákàtí tó bá dẹ̀ lọ́wọ́ ọmọ síkì máa fún yín.
Wọ́n fún wa 1,000 ká fi rògùn fọ́mọ. Ṣé mo parọ́ ni? Kí ni ìwé school rẹ̀? Mo ní dáná màá mọ̀ pọ́n lọ sí school. Gbogbo tí wọ́n ní bill school rẹ̀ mo mú fún, mo ní kí n wá mú fún yín, ẹ ní ẹ̀ lè gbà.
Wọ́n sọ pé ẹ̀ fáwọn lówó yẹn, wọ́n tún wá sọ tọmọ náà, wọ́n tún fi kún ni. Ẹ̀ ń gbìyànjú.
Wọ́n gbìyànjú.
Ẹ̀ ń gbìyànjú. Iṣẹ́ wo lẹ́ ń ṣe sà?
Electrician.
Ẹ̀ ń gbìyànjú. Ẹ̀ ń gbìyànjú. Ẹ̀ tún ṣàlékún gbìyànjú yẹn ni, torí obìnrin ló ti ó ti rẹ̀, kò ní strength láti ṣiṣẹ́ mọ́. Sickness yẹn ò jẹ́ ó ní strength láti ṣiṣẹ́ mọ́. Ẹ̀kọ́ ńlá, ẹ̀kọ́ ńlá ni o, ẹ̀kọ́ ńlá ni o. Madam,
Sá.
bọ́mọ yóò ṣe rìn ní ó wà lọ. Ọmọ ọdún mélòó ní báyìí?
Ọdún 11.
11, 11 years.
Ti lé lọ́dún 11.
Mo rò pé ẹlẹ́gbẹ́ wá bí ni.
Mo gbé wá bí rí. Ó wá.
Ṣé ẹ̀sà gbé wá lé ni?
Agbe wa náà lọ.
Ó wà ń ta.
Ó wà ń ta.
Mo gbé wá Father Christmas yín lọ́dún tó lọ pé báyà máa rí yín.
Ẹ mú kìnìún yẹn wá. Ó wà ń ta báyìí?
Ó wà ń ta.
Kò lè ní bó ṣe wà yìí.
Mo gbé pọ̀n wá náà ní ìgbà Father Christmas lọ́dún tó. Ó náà wá wọ àwọn ẹgbẹ́ rẹ̀.
Kò lè rìn.
Kò lè rìn.
Ó dẹ̀ rìn tẹ́lẹ̀.
Ó rìn tẹ́lẹ̀, bó ló dúró tì mí nínú fọ́tò.
Ó rìn tẹ́lẹ̀.
Ló dúró nínú fọ́tò yìí.
Ah, wọ́n á ṣe òun lélẹ̀, òun lélẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní oyún ọdún 3 sí ni.
Ọdún 3 lẹ fi lóyún ẹ̀?
Bẹ́ẹ̀ ni, kí n tó rí bí.
Ọdún 3 lẹ fi lóyún ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn àárín rẹ̀ náà lọ bá ìyáálé wọn tán jọ ń gbé tí wọ́n fi mí lẹ̀.
Wọ́n á ṣe o, ẹ máa ń gbọ́ ọmọ wọlé. Ẹ lọ gbé wa. Ẹ lọ gbé wa.
Kò má fi nílé tó.
Tẹ̀tẹ̀ pòpò àbóde lọ́rùn.
Ọdún 3 lẹ fi lóyún ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Àbọ̀dún 2?
3.
Ọdún 3 ló fi lóyún ọmọ náà. Ọmọ náà sì ti ń rìn dáadáa tẹ́lẹ̀ o.
Rìn tẹ́lẹ̀ bó.
Ah, mo ti fi fọ́tò wọn àbí àti lo fọ́tò wọn. Ah, ó mà ṣe o. Kò lè rìn rárá.
Kò lè rìn, ọwọ́ lásán ni fi ń mórúkún, yóò tó máa kígbe.
Ṣó lè sọ̀rọ̀?
Ń sọ̀rọ̀.
Báwo ni? What's your name? Israel. Ẹ bá ń gbé lẹ́nu bóyá yóò rìn. Ah, ẹsẹ̀ yẹn ti ṣe bákan. Ah, ẹ bá mi gbé dìde kó dúró lórí ẹsẹ̀ yẹn náà. Ah, kò lè dúró.
Kò lè dúró.
Mà ṣe o, mà ṣe o, mà ṣe o. Ẹ gbé lẹ̀ tí ẹ má jẹ́ kó ara ní. Ah. Ṣó ń lọ school?
Kọ́ lọ́mọ.
Kí ló dé?
Mo pè wọ́n pé kí n má tiẹ̀ mọ́ pọ́n lọ, mí mo kú ní wàhálà, gbogbo àyà ní dùn mí. Wọ́n ní àwọn ò lówó lọ́wọ́ títí tí táwọn ètò fi fẹ́ tán.
Madam, jẹ́ n sọ nǹkan kan fún ọ lálẹ́. Ṣé torí pé ọmọ yóò lè rìn ló fi ń sunkún?
Wàhálà ló jẹ́ fún mi.
Má sunkún mọ́. Tó gbọ́? Tó bá wu Ọlọ́run kó jẹ́ ó rìn. Tó bá wu Ọlọ́run kó má jẹ́ ó rìn. Ṣùgbọ́n Ọlọ́run ó jẹ́ ọ jẹ́ nǹkan. Ṣó ti gbọ́? Rírìn o, ó rìn o, ó tún rìn o, kò ní ọmọ jẹ́ nǹkan. Kíláàsì wo lẹ fi gbé lọ skul mọ́? Ẹ́ ṣé wàá lọ skul? You want to go to school? O fẹ́ lọ school? Good. Madam, ẹ gbàgbé, ẹ lọ́ bá ń gbé kẹ̀kẹ́ wá lókè. Ẹ lọ́ bá ń gbé kẹ̀kẹ́ kan wá, èyí tó fà yẹn ẹ lọ́ bá ń gbé wá. Ẹ lọ́ bá ń gbé wá. Madam, màá fún ọ ní kẹ̀kẹ́ tó fi máa tì í nírọ̀rùn. Ọ̀rà láàánú, Ọlọ́run ó sọdọ̀ mọ́. Tó bá ṣe pé ogun tó o pàdé látara ìmọ̀ kan ni, tó bá ṣe pé ogun tó o pàdé látara ìfinúwénú ni, tó bá ṣe pé ogun tó o pàdé látara ọ̀rẹ́ náà ni, tó bá sì jẹ́ pé Ọlọ́run kàn kádàrá bẹ́ẹ̀ ni, kì í ṣe ibi tá a fojú sí, Ọlọ́run lágbára ju gbogbo ẹ̀ lọ. Bóyá àìlérin rẹ̀ yìí gan-an ni yóò jẹ́ wọ́n mójú kúrò lára rẹ̀ tí èèrà gbàdà tí èrí nǹkan dà kò yọ. Bóyá àìlérin rẹ̀ yìí ni yóò jẹ́ wọ́n mójú kúrò lára rẹ̀ tí ó fi dá tí ó di àmúyangàn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ lórí wheelchair lónìí tẹ́ni tí ò sí lórí wheelchair ń wọwọ́ rẹ̀ kó tó jẹun. Má banújẹ́ mọ́, má sunkún mọ́ látòní lọ lórí ọ̀rọ̀ rẹ̀. O ò lè gbé kí mọ́, má gbé pọ̀n mọ́, má mọ́ tárù mọ́, mọ́ kára mọ̀mọ́ ní ọmọ anywhere tí bá ń lọ kàn máa fi kẹ̀kẹ́ yẹn tì í. Òyìnbó ń bẹ lórí kẹ̀kẹ́, gbogbo àgbáyé ni kò sí ìlú tí ò ti séèyàn lórí kẹ̀kẹ́. Kò sì lè disturb ẹ̀ láti kàwé, kò lè disturb ẹ̀ láti jẹ́ doctor, kò lè disturb ẹ̀ láti jẹ́ lawyer, kò lè disturb ẹ̀ láti jẹ́ gbogbo dáadáa téèyàn máa jẹ́ nú ayé. Kódà kò lè disturb ẹ̀ láti má wàá jókòó bẹ́ẹ̀ mi náà ṣe jókòó ìlọ́jọ́ ọ̀la kọ́ wa ń kò tèmi náà wà. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀ torí Ọlọ́run, nítorí àìlérin rẹ̀ ń má sunkún mọ́. Rántí o, ọdún 3 ló fi lóyún ẹ̀. Nígbà tó lóyún ẹ̀ lọ́dún 3, ó tí mọ̀ yá ìgbà yẹn o, àbó tí mọ̀?
Wọ́n ti padà wá bá mi.
No, ó bóyún nínú ẹ̀ ni àbí ó ti rí kó tó lóyún ẹ̀?
Oyún nù
Ó bóyún nú ẹni bẹ́ẹ̀ ni àwọn tí máa ń wo ohun tó wà nú lágbára àti pa ọmọ sínú oyún o. Ọmọ ogun tí ń jà tó fi bí tí ò sì kú, tóyún rẹ̀ wálẹ̀ tó fi lọ́dún 3 o.
Akógan dánwò, kókó nǹkan kan.
Kò kú àbò, kò kú o. Ó wá ṣe nǹkan ni, ọmọ yìí wá ṣe dáadáa láyé, ọmọ yìí wá ṣe rere láyé ni. Só ti yẹ ọ, ọmọ yìí wá ṣe rere láyé ni. Ó lè jẹ́ ọfà àgbà tí ò tí ì rí bí nǹkan tẹ́ ẹjọ́ ń fà á, ó lè jẹ́ ń ló fà á. Ó lè jẹ́ pé ẹni tó ṣèkà rò pé òun ṣèkà kó má bàa dùn ọ́ nínú, kó lè bá a padà dùn ọ́ nínú lọ́la ni, kó mọ̀mọ̀ pọ̀ padà rí dùnú látara rẹ̀. Kú òun bẹ́ẹ̀, má sunkún mọ́, má sunkún mọ́ rárá lórí ọ̀rọ̀ yẹn, fọkàn balẹ̀. Tó bá ti di Monday, ah, wọ́n ti fẹ́ gbọ́ holiday báyìí.
Kò tí ẹ lọ school.
Máa gbọ́, school ti fẹ́ gbọ́ holiday. Bí school bá ti wọlé pẹ́rẹ́, bá a mú lọ school. O ti gbọ́? Fowó lẹ̀. Ah, oníjà kò sówó mo ní ọba àmúyàn lọ school, ṣé wọ́n lọ sanwó ẹ̀ ni? Bá a mú lọ school, máa sanwó school rẹ̀. Wo kí ló kọ rẹ̀? You want to go to school? Promise me you will face your study. Just promise me. Will you? You face your study. You like school? Títí tó fi máa graduate ní university, máa sanwó rẹ̀. Tó fi máa graduate ní university, máa sanwó ẹ̀. O ti gbọ́? Ẹ tó kẹ̀kẹ́ yẹn, bá ń gbé sórí ẹ̀. O ò ní jọ́mọ ìbànújẹ́, ọmọ ìdùnnú lọ́ọ́ jẹ́, àmúyangàn lọ́ọ́ jẹ́ agbára Ọlọ́run. Ò ní di àgbépamọ́. Ṣe gbọ́? Be proud of him. Ẹ má bànújẹ́ mọ́ lórí ẹ̀. Be proud of him. Be happy you have him. Ọmọ ìtàn ni, ọmọ ìtàn ni. Ẹ gbé sórí kẹ̀kẹ́ tẹkíní yẹn.
Ṣé o, mo dúpẹ́ wọn ní ìdààmú àṣeyìn lẹ́mọ̀ọ́ sí o, èmi jìyà o.
Tó bá ti ń lọ school, fi tì í dé school, wọ́n á fún ní priority, wọ́n á prioritize ẹ̀, wọ́n á fún ní priority. Yóò jókòó, ó ti wọ kíláàsì, yóò jókòó náà, bẹ́ẹ̀ náà ni ó ti kọ̀wé, bẹ́ẹ̀ náà ni ó ti ṣe. Wàá rí i pé yóò ṣoríire, wàhálà, yóò ṣoríire, yóò padà dùn yín nú, yóò dùn yín nú ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Sá? Ọmọ yìí, ọyá wa bá ń pe ọmọ yìí kó máa bọ̀. No, lọ́yà, ẹ bá ń gbé àga súnmọ́ bí mo fẹ́ ṣe nǹkan kan.
Àtọkọ àtaya wọn ò bí wa nílé kan. Ìgbà kan pàdé la fìfẹ́ gbéra wọn sílé o. Ìwà ara.
Madam, ẹ máa gbọ́ mi dáadáa o. Sún mẹ́yìn díẹ̀ sí. Ẹ gbọ́ mi dáadáa o. Ṣe rí ọjọ́ tí ẹni tọ́mọ ìfẹ́ fẹ́ yẹn tó rò oògùn tí ó yẹ kó rà fún yín yẹn, wọn ò ra tó tó bẹ́ẹ̀ fẹ́ lómi, ó kúnjọ náà. Wọn ò ra nǹkan kan fẹ́ lómi, ó kúnjọ náà. Ọlọ́run tí ò pa yín jọ náà, tí ọmọ rẹ̀ sì tún lọ bá a láì jẹ́ pé ọmọ rẹ̀ ò nífẹ̀ẹ́ rẹ̀, tó sì tún fún lóyún, ó ṣe wu Ọlọ́run ni. Ó ti yé yín? Mo fẹ́ nítorí tọlọ́run, ọmọ yìí fẹ́ tọrọ àforíjìn bí ọmọ ṣe tọrọ àforíjìn lọ́wọ́ ìyá. Gbogbo ọwọ́ ànúdì, ọwọ́ àánú kankan tó ń sọ ohun, ìyọnú rẹ nìkan ló lè yọ kúrò nínú rẹ̀. Kò sí nǹkan kan, àdúrà kankan ò lè yọ kúrò nínú rẹ̀ tó ìyọnú rẹ gangan. Àdúrà ẹnu tiẹ̀ yóò ṣiṣẹ́ direct ni, kódà ju ti wòlíì lọ. Mo fẹ́ kó o fa ọmọ ìmọ̀ra padà. Kódà ìyàwó rẹ̀ yẹn ní kó mú un wá, fà á mọ́ra, gba nǹkan rẹ̀ padà, ṣe dáadáa sí i. Ọwọ́ rẹ̀ ò lè ká ọ, ikú rẹ̀ ò lè pa ọ́, òun ò tiẹ̀ tún ní dánrú ẹ̀ wò mọ́. Nítorí tọlọ́hun, mo fẹ́ kó o sinmi ni, ìfẹ́ kó o dààmú. Ìdààmú máa ń pààyàn, wàhálà máa ń pààyàn. Ẹni tí wàhálà pa, kó tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹlòmíín bẹ tó jẹ́ pé wọ́n ń tọrọ kú fún un torí pé wàhálà yẹn ò rí pa ni.
Nítorí pé wàhálà sọ di ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, kò lè jẹ mọ́. Ọjọ́kùnrin kò lè bóbìnrin lò mọ́, ọjọ́bìnrin ọkùnrin ò lè súnmọ́ mọ́, oúnjẹ ò tún dùn lẹ́nu rẹ̀ mọ́, kò rí nǹkan kan mọ́ nínú ayé, ó sì wà láyé. Ṣé àìgbọ́n tí ń sọ ní ọ̀jẹ́ kẹ́ ẹ mọ̀ pé tí ń tọrọ kù? Wàhálà máa súnyàn débẹ̀ o. Ìrònú àbáàdì kó jẹ́ pé bànújẹ́ lẹ́yìn ọkàn máa ronú kan pa ayé rẹ̀, á máa gbéyàn débẹ̀. Dákun torí Ọlọ́run, àwọn tí ó fún ọ sinmi ni mò ń sọ fún ọ yìí, tí ó fún ọ sinmi, tọkàn rẹ̀ ó fúyẹ́, tó sùn bí èèyàn, tí ọ wà lájẹbò, tá ọ padà ní àlàáfíà. Ọ̀rẹ́ mi, gbogbo torílẹ̀ ayé yìí, gbogbo nítorí ọ̀sẹ̀lẹ̀ pátápátápátá, kò sí ní tó dàbí ìyá èèyàn, kò sí ní tó dàbí ìyá èèyàn o. Nígbà tí àwọn èèyàn ń kú lọ́jọ́ kan, mo wá lọ bá màmá mi, ẹ̀dùn sẹ́yìn náà ó kú ńjọ́ kan, àwọn làwọn ó kú. Ẹ̀ sì sọ fọ́nà bóyá kí n kúkú kú kẹ́ ẹ tó kú ńgbà náà. Wọ́n ní kí ló dé? Níbo ní wàá wà tẹ́yìn bá kú? Ìfẹ́ ìyá àti ọmọ ni. Ah, ẹni tó ní ìyá láyé ọmọ tí wọ́n ń pè ń yà, ìyá yóò ní kú mọ́ ọ lójú báyìí. Ibi títí ń dá sọ bò ọ́, títí ń dá alága bò ọ́ tọ́ ọmọ, àṣírí rẹ ò ní tú ń bẹ̀. Fi Ọlọ́run bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́, mo bẹ̀ ọ́. Bí mo bá bọ́ sọ̀rọ̀ ń pa ọ̀rẹ́ rẹ, gbọ́ o. Bí mo bá bọ́ sọ̀rọ̀ ń pa ìyàwó rẹ, gbà. Kódà tí n bá sọ fún ọ pé kó o ṣe sùúrù pẹ̀lú bàbá rẹ, kó o yẹra fún, yẹra fún o. Ṣùgbọ́n tí n bá ní ọ sá fún ìyá rẹ, mọ́ dá mi lóhùn, torí èmi ò jẹ́ sá fún tèmi. Túmọ̀ ìyá rẹ, tọrọ àforíjìn lọ́wọ́ rẹ̀, yóò sì foríjìn ọ́, ọ̀nà rẹ ó sì là. Ìyá yìí, gbọ́wọ́ lọ́mọ lórí kó o súre fún, gba ọmọ rẹ padà, gba nǹkan rẹ padà. Ẹni ẹlẹ́ni kò ní gbàṣe rẹ ṣe, ẹni ẹlẹ́ni ò ní jẹsẹ́ rẹ. Ó yá, ó yá, ó yá, súre fún, súre fún. Àmín, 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 àmín,
Gbogbo ibi tí mo ti sínú bí, ọ̀run kó dáríjì ọ́.
Àmín, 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 Àmín.
Kó ṣàánú fún ọ. Àrò tù ọ́. Kó ṣoríire. Gbogbo ọmọ tó wà bí láyé kan jọ máa láàánú rẹ̀.
Àmín.
Ò ní bímọ ọ̀dájú.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé, ẹ ṣé gan ni, ẹ ṣé, ẹ ṣé. Wàá súnmọ́ ìyá rẹ. Tó bá fún ìyá rẹ ní 10,000, tó bá máa rí 100,000 tẹ́lẹ̀, tó o bá rí jù bẹ́ẹ̀ lọ, wá bá mi kó o ní mo parọ́ kan fún ọ lẹ́yìn tálẹ́ yìí. O ti gbọ́? Tí ìyá rẹ bá ní ọlọ́ọ̀bì kan, tó o bá kàn yọnu Ọlọ́run bẹ́ẹ̀, kó o sọ pé mo parọ́ kan fún ọ lẹ́yìn tálẹ́ yìí. O ti gbọ́ mi? Òjò bá ń lọ.
Ọkọ àtaya wọn ò bí wa nílé kan. Kọ́kọ́rọ́ alátẹ. Ìgbà pàpàdé la fìfẹ́ gbéra wọn.
Bàbá, àmín, àmín, àmín. Bàbá, mo nílò ìrànlọ́wọ́ yín. Mo nílò ìrànlọ́wọ́ yín. Ẹ lè kọ obìnrin ilẹ̀, ṣùgbọ́n tẹ́ tán lẹ̀ ń ṣe ọjọ́ mi lójú, ẹ ṣe dáadáa ń pa yín. Èmi ìsáàbòsí, ẹ ṣe dáadáa ń pa yín. Ọlọ́run sì tún máa túbọ̀ ràn yín lọ́wọ́ sí i, tẹ́tùn fi máa fi kún sí i, tẹ́ fi máa ṣe dáadáa. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ran obìnrin yìí kẹ́ ẹ ràn mí lọ́wọ́ kan sí i. Iṣẹ́ ìránṣẹ́ yín, èṣù ò ní gbalé ológo lọ́wọ́ yín. Mo fẹ́ kẹ́ ẹ dájì náà, kẹ́ ẹ juwọ́ sí ṣọ́ọ̀ṣì obìnrin yìí pátápátá, kẹ́ ẹ wá ṣọ́ọ̀ṣì mi lọ. In as much tóbìnrin yìí bá ti ń rí yín pẹ̀lú ìyá yìí, ìbànújẹ́ ayé ni ọmọ jẹ́ fún. Bí mo mi lọ́wọ́ yóò korò lẹ́nu ẹ̀. Bó sùn tó bá gbọ́ yóò sáré dìde lójú oorun ni. Só ṣeé ṣe? Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ tẹ́lẹ̀ kì í pé bóyá ẹ pé mo sọ náà pé kì í pé bóyá mo permanent sí ọ̀dọ̀ wọn náà tẹ́lẹ̀. Ibi tó bá tọ́lọ́run bá darí mi sí náà mo máa ń lọ. Bá jẹ́ orí òkè ni màá lọ. Bá sọ pé sí pé kò.
Kì í ṣe pé ó pọn dandan fún mi láti pé tẹ́ bá ní pé mọ̀ sí kí n
Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ àfi ṣe ẹ àdúrà yín ó gbà nínú ìjọ mi náà, àdúrà yín ó gbà nínú ìjọ mi. Ẹ dákun, ẹ dákun. Ẹ rí i pé tí ẹ bá padà fẹ̀mí rìn nínú ìjọ mi, tẹ́ ẹ jìnnà síjọ yìí, tẹ́ ẹ bá fẹ̀mí rìn dáadáa, ẹ rí àwọn ìgbésẹ̀ kan tínú Ọlọ́run ò dùn sí. Wàláì, ẹ rí àwọn ìgbésẹ̀ kan tínú Ọlọ́run ò dùn sí lára ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀. Ọlọ́run ó sì dáríjì gbogbo wa. Á fi lé ológo ṣèrè jẹ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èyí tí mo fẹ́ rán yín nu, iṣẹ́ tí mo fẹ́ rán yín lálẹ́. Ìyá àjọ, ní tí mo fẹ́ gbà lọ́wọ́ tí yín, mi ò ṣetán láti tújọ yín, kò sí tí mo fẹ́ fi kíjọ yín túṣe, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wó nílùú mi o. Ọmọ yóò gbọ́dọ̀ dé chọ́ọ̀chì yín mọ́ o. Ẹ sì ṣèlérí lójú gbogbo ọmọ Nàìjíríà, torí pé obìnrin yìí fẹ́ bá tiẹ̀ lọ, kò fẹ́ rí yín mọ́nú ayé ẹ̀, kò fẹ́ rí traces yín mọ́nú ayé ẹ̀, involvement yín nínú ayé ẹ̀ ó rí bí ogun. Gbogbo ìgbà tí bá sì ń rí traces yín nínú ayé ẹ̀, ìbànújẹ́ ni ó máa jẹ́ fún un. Nígbà tó wọn bá sì fi ìbànújẹ́ kàn yín, mi rò pé kẹ́yìn náà fi kàn. Bó o lẹ́ ti ṣe tẹ́ fi wó nílùú míì tí kí lórúkọ ọmọ yìí tí Michael tẹ́ fi ṣàmójúkúò lára rẹ̀ pátápátá, tẹ́ yọ̀ǹda ẹ̀ fáwọn tó ní, tó ṣeé ṣe mà?
Ṣe ẹ̀ẹ̀kejì.
Ẹ bá a súnmọ́ kínní.
Àkọ́kọ́ ni pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kì í kó sí pé mò ń lùlù. Ìgbà tó dé lọ sọ pé àwọn ọmọ lùlù, kò sẹ́ni tí mo fi sínú májẹ̀mú ìlú o. Mi ì fi hàn sínú májẹ̀mú ìlú o. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé tí wọ́n bá mú ọkọ wọn tán, mú ọmọ free, kò sẹ́ni tí mo lè mọ́lẹ̀ o, ní sì torí ẹnìkan dájọ́ lẹ̀. So iṣẹ́ tọ́lọ́run rán mi òun ni mò ń jẹ́.
Níbi tó dé dúró yìí, Michael àti bàbá kí ló kọ́ yín sà?
Akíntáyọ̀ Emmanuel.
Bàbá Emmanuel Akíntáyọ̀, wọn ò wá jọ yín mọ́.
Kò sí wàhálà.
Ẹ sọ fún gbogbo ọmọ Nàìjíríà o.
Kò sí wàhálà. Ó ti pẹ́ tí mo ti ní ká jọ tẹ̀léra wọn tẹ́lẹ̀. Mi ì dè wọn mọ́lẹ̀ o, mi ì dè èèyàn mọ́lẹ̀ o, mi ì mọ tán fi ń dè èèyàn.
Wọn déjọ yín mọ́.
Kò sí wàhálà.
Khalas. Ọmọ Nàìjíríà, ẹ ti gbọ́ o. Bàbá Emmanuel Akíntáyọ̀ àti Michael tọ́jú ọmọ wa, ọmọ ìyá yìí, wọn àdéjọ wòlíì yìí mọ́ látàlẹ́ òní lọ. Wọn gbogbo role tí wọ́n bá ń play ń bẹ̀, ẹlòmíì ọmọ play rẹ̀. Lẹ́yìn ipa àti sọ tá a ti jọ yàn yìí, nígbà tá a bá padà rí Michael àbí bàbá Emmanuel Akíntáyọ̀ nílé ìjọsìn ìyá yìí, a jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́ nù. So torí pa àti fẹ́ kíjọ yẹn tú, àní sọ́jú bá ń lọ. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ kí nǹkan kan yẹ ní tá a jọ sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí nǹkan kan yẹ, ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run. Àní padà súra wa o, a sì ní bàjẹ́ lọ́wọ́ ara wa. Ẹ máa fún màmá yìí 100,000 wọ́n ṣe ń lọ báyìí. Ẹ máa fún 100,000, ẹ máa transfer. So ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ ṣé o.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.